Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókóyẹ̀kọ́. Mo kàn ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ni, ó wá ní ìjáde kan tiẹ̀ wà ní pé ṣó gbọ́ nípa ẹ̀, because acquaintance wa yẹn ló ń ṣe nǹkan. Ó wá ní kí n jẹ́ kóun béèrè lọ́wọ́ ọkọ òun. Mo ní o sì máa ń béèrè pé ṣé o fẹ́ jáde lọ́wọ́ ọkọ? Ó nìyẹn. Ah, mo ní pé ẹ ti wà married for close to 40 years, o sì ń béèrè pé ṣé o lè lọ síbì kan lọ́wọ́ ọkọ nìyẹn. Ah, mo ní mo rántí pé I used to do that too with my husband gbàtí mo kọ́kọ́ wá bá nílùú yìí. Initially, I will ask him, then máa tún máa ṣọ́ mood ẹ̀ pé láti béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo lè jáde. Mo ní at this stage, there's a lot of things I don't ask him. I will just tell him I'm doing this. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo lè jáde, and most of the time á ní it's okay. Ó lè má dùn mọ́nu, but ó máa ní you can go. But ó mọ̀ pé mo like láti máa jáde, òun kẹ̀kọ́ ń like láti máa jáde, so kò lè fi tiẹ̀ dí èmi lọ́wọ́. I love to go out, I love to enjoy myself. Ìyẹn ò mean pé èèyàn rìnrìn kùnrin. Mo ní there's some things I don't ask him. Tí wọ́n máa travel, mo lè máa sọ létí ẹ̀ pé ọkọ mi o, lágbájá o, I'm travelling in June. Mo sọ fún ni, kì í ṣe pé ṣé mo lè travel. At this age of mine, I don't ask him things like that. Even initially, wà tí mo kọ́ dé ìlú yìí, mo máa ń béèrè, mo máa ń dúró dè pé kí n tó jẹun nígbà tí mo kọ́ dé ìlú. But one day, he didn't come home on time. Mo wá ní à pé ìwọ mò ń dúró dè. Ó ní, "Yọmí, ebi ò pẹ́ ni." Mo ní, "Yọmí, ebi ò pẹ́ ni." Ó ní yẹ tẹ́bí bá pẹ́, wàá ti jẹun náà, pé mi ì mọ̀ bóyá òun ti jẹun bí tóun bọ̀, òun fẹ́ délé, òun kò má jẹun. So láti jọ́ yẹn, mo máa jẹun mi, and when I'm eating, tó bá wọlé, ó máa lọ serve rẹ̀. There's those things I don't disrespect him. Mo tún rí kan tí wọ́n tún ní ṣé èèyàn máa ń kí ọkọ ẹ̀ láàárọ̀? Mo ní báwo ni màá ṣe jí láàárọ̀ tí màá ní good morning ọkọ mi? Mo ní no, I don't greet him at the morning. The only thing ni pé time tá a máa ń sùn ó yàtọ̀ síra wa. Bíi 9:30, 10 ó ti wọ bed. Á jí níbi ìgbà tèmi ṣe ń lọ wọ bed, á jí níbi 3, 4 a.m. Ìgbà yẹn lèmi lọ sí bed. Mo kàn lè béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣo sùn dáadáa? Á ní àwọn ti jí láti one hour ago. But mi rántí pé ó di láàárọ̀ kí n ní good morning. Good morning for what? Fún kíkí fún kíni? Àjọ sùn ni. Òṣòwò náà sọ pé good morning to me, pé ṣé mo sùn dáadáa. The only thing pé tó bá jí ní time tó yẹ kó jí, tó ta jí ní 1 a.m., tó wá mú mi ta, mo lè sọ pé à ó sùn ni pé, but I don't greet pé good morning sir. Bàbá mi ni mo rántí gbẹ̀yìn pé máa ní good morning daddy or good night bàbá mi. Ọkọ mi ò ń ṣe bàbá mi, ọkọ mi ni. I don't disrespect him, and ọkọ mi ò rò pé disrespect wà nínú pé kí n má kí láàárọ̀, because ẹlòmíì, ọkọ ẹ̀, gbogbo nǹkan ló máa mú lelelele. No, my husband was like, it wasn't like that. Initially, a máa ní clashes over some things pé tí wọ́n bá sọ pé kó gbélẹ̀ síta or kó fabọ́ tó fi jẹun. But Amẹ́ríkà la wà yá, méjì la jọ ń ṣiṣẹ́. Ìgbà míì tó bá fẹ́ tí n bá serve, mo sì máa ń serve ọkọ mi lóúnjẹ. Ìgbà míì tó bá gbàwó sórí ẹsẹ̀ tó ń wo CNN, ó wo nǹkan kan tí ó like, tí n bá kọjá lára ẹ̀, máa gbé abọ́ yẹn lórí ẹsẹ̀. Ó lè sọ pé àwọn dẹ̀ fẹ́ ṣẹ̀ dìde ni, kóun lọ gbé lọ sínú sink or kóun ṣanwó òun. Ìgbà míì máa ní kó filẹ̀ nínú sink, máa fọ̀ later. But there are some things I don't ask him anymore. When I want to go to Nigeria to see my parents, kọ́lọ́run fọ̀run kẹ́ bàbá mi, I don't ask him ṣé mo lè lọ sí Nàìjíríà. Ah, no, máa kàn sọ pé mo lè ti sọ fún ní irú year yìí sìn, 2026, pé 2027 mo ń lọ́lé láti lọ wò ìyá mi, and that's it. Kì í ṣe pé ṣé mo lè lọ, no, kì í ṣe pé ṣé mo lè lọ. Owó mi mo fẹ́ fi ra ticket, ìyá mi mo dẹ̀ fẹ́ lọ kí. Gbà táwọn ọmọ mi ń lọ sí school, ah, lágbájá o, mò ń lọ sí New York o ní next week, mo ń lọ wo ọmọ mi o, kí wọ́n máa bèèrè lọ́wọ́ pé ṣé mo lè lọ wo ọmọ mi. Ẹlòmíì àti ẹ̀ tún máa sọ pé òun ò lè sọ no fọ́kọ òun, pé tó bá fẹ́ bọ́ òun sùn, yes yes ni, no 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 no.
I can refuse sex from him if I'm tired, because initially àwọn ọkùnrin Nàìjíríà, wọn ò mọ̀ pé èèyàn help ìyàwó nínú ilé. So èmi tí mo ti tọ́jú gbogbo àwọn ọmọ, tí mo ṣóúnjẹ fún wọn, tí mo wẹ̀ fún wọn, tí mo put wọn to bed, aṣọ tó máa wọ̀ lọ sí school, mo ti lay it out, wàá tún wá máa bọ̀ pé ó fẹ́ jẹ iṣu? No, no, ayé ò yọ nísìn. Ẹ̀hẹ́n, tó bá béèrè lọ́wọ́ mi, mo lè sọ pé yes, but I still have control over my body láti sọ pé no, I'm not interested in that tonight, tó ti rẹ̀ mí, because mo ṣe ń kúrò níbi iṣẹ́ ń sìn ní 7:54, òun ti wà nílé. Ṣé òun tó wà nílé sí tó wo CNN, màá délé ń ṣe á di lálẹ́ kan, wá máa gbọ́wọ́ kan bọ̀. No, máa gbọ́wọ́ yẹn sí ẹ̀gbẹ́ kan fún ẹni. But ìgbà míì náà, ó lè máa gbọ́wọ́ bọ̀, tí máa ní òkè, ó lè gbọ́wọ́ yẹn sí gbogbo ibi tó bá fẹ́ gbé sí, but kì í ṣe every time. I have the right to tell my husband no. I have the right to go out. I'm not promiscuous. Kì í ṣe pé tí n bá jáde, ọkọ mi mọ̀ pé mo like máa lọ sí party. Mo ti lọ sí party ẹni tí mi ń bá sọ̀rọ̀ rí. Mo dé party, mo enjoy ara mi, mo dẹ̀ kúrò ń bẹ̀. The only party tí mi ní lọ ni pé party tí mo gbọ́ late, tí gbogbo èèyàn ti gbọ́, tó wá ń sọ fún mi pé ẹ ṣé, mo gbọ́ pé lágbájá fẹ́ ṣe nǹkan, tó ń tàn yẹn dẹ̀ close mọ́ mi, I won't go to that party. I used to do that. Lateness party, I will go, but not now. Mo ní nǹkan tí mo fẹ́ fi time mi ṣe, because ó kàn máa ń strange sí mi téèyàn bá sọ pé òun láti gba àyè lọ́wọ́ ọkọ òun láti ṣe ilé, láti ṣe tọ̀hún. So when you want to go to school náà, láti béèrè lọ́wọ́ ọkọ ẹ pé ṣé o lè lọ sí school or ṣé o bá fẹ́ lọ síbi iṣẹ́, do you have to? Kọ́ tí mo béèrè lọ́wọ́ lady yẹn ni, do you tell him pé a shift báyìí ni wọ́n fún mi o, next week báyìí o, 7 to 3 ni mo máa ṣe, àbí 7 to whatever, the following week 8 to 4? I don't understand. Sometimes I do with my husband too. Tí mo bá fẹ́ jáde, home health mo ń ṣe, iṣẹ́ mẹ́ta, ẹni mẹ́ta máa rí lónìí yìí o. Ìgbà míì mo lè sọ area tí màá fún pé mo máa lọ sí Covina, West Covina, kinní kan, La Puente, things like that, mo lè sọ fún, but not every time, because we've been married for over 40 years. I don't think it's necessary pé kí wọ́n máa gba permission lọ́wọ́ ọkọ ẹ̀ ní age tí wọ́n wá ẹ̀ tí mò ń ṣiṣẹ́. Ah, no, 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 I'm not going to do that. Nǹkan tí mo sọ fún nìyẹn. And mi ìkọ́ ẹ sọ́kọ ẹ o, mo tún fi yẹn parí ẹ o, torí gbà ló máa ní yọmí kan ló sọ pé kò má ṣe nǹkan, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn o. But ọkọ mi, ìgbà míì pàápàá máa ti máa wé gèlè, màá kàn ní ṣé mo sọ fún ẹ pé mo lọ party? Á ní mi sọ fún wa, ní àmá bínú, torí èmi wàá pàdé lè ti gbàgbé pé mi sọ fún, kò ní sọ fún pé kí n má lọ. Ó ti fi bá mi ṣeré pé tọ́ba tí ìpalẹ̀ mọ́ party wo òun kúrò party, mo rò pé wàhálà tèmi nìyẹn, ìyẹn ò ṣe wàhálà tiẹ̀. At this age, kí wọ́n máa béèrè ọkọ lọ́wọ́ ẹ̀pọ̀ ẹ̀ pé ṣé mo lè jáde, mi tiẹ̀ gbọ́ rí. Àwọn ọmọ wa ta tiẹ̀ bí pàápàá, wọn ń béèrè lọ́wọ́ àwọn ọkọ wọn pé ṣáwọn lè jáde. Imagine. You need to have a self-esteem. You have to be sure of yourself. No, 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 I can't. There's a lot of things I don't ask my husband. Mo máa sọ fún ni pé mo fẹ́ ṣe. Mo rántí ìgbà tí mo kọ́ dé ìlú yìí, mo máa béèrè ṣé mo lè ṣe ilé. Ẹ̀gbọ́n ẹ̀ tó fẹ́ aráàlú yìí ló sọ fún mi pé tó bá sì ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀, ó máa dúró pẹ́ ni o. So láti ìgbà yẹn, sórí fóònù tí mo rà, ṣo láì kọ́lù ẹ̀, máa fi wọ́n. Tí bá fẹ́ ra kọ̀ǹpútà fúnra mi, laptop, máa sọ fún mi pé mo ti rà á, mo fẹ́ pààrọ̀ fóònù mi, àmọ́ ti pààrọ̀ fóònù mi o, ṣé ìwọ náà fẹ́ lọ pààrọ̀ tiẹ̀? No, I don't ask him all those things because owó mi mo fẹ́ fi ṣe àjọpọ̀ owó sínú purse kan náà. So tí n bá fẹ́ send owó sáwọn parents mi náà, màá máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo lè send owó sáwọn parents mi. Tó yẹ pé òun fún rẹ̀ tó bá máa ṣe nǹkan fáwọn family ẹ̀, kò ń béèrè lọ́wọ́ mi kó tó ṣe. So I don't ask him if I wanted to do anything for my family. Tó bá tẹ̀rí àwọn nǹkan tí mò ń ṣe fáwọn family mi, ó lè ní heart attack, because owó tí mò ń fún àwọn èèyàn nísìnyí, mo ṣe ń wò pé this is getting out of hand, and most of them, they are not grateful to it. Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ èèyàn, but I'm not going to tell him pé ṣé mo lè send owó sí ìyá mi, ṣé mo lè send owó sáwọn àbúrò mi, ṣé mo lè ṣe nǹkan báyìí fún wọn. No, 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 no. Mo rò pé mo ti dàgbà ju gbogbo yẹn lọ. Ah ah, olúwa má ti ń wo ẹni tó bá ti ju 65, 66, 67, 67, ó ti ń wo 70 lọ́ọ̀kan. Ẹ má yẹ ká tanra wa jẹ.
I don't ask him for all those things though. I will just tell you I'm going to do this and I will do it. Tó bá ṣáà ti pẹ́ lára, tó pè mí náà lára, tó bá dẹ̀ pa èmi lára, èmi ló pa lára, kì í ṣe òun. Everything now is yes, yes, yes. O bá sọ fún ọkọ mi pé o fẹ́ lọ sí 10 story, o fẹ́ jump to the floor, ìwọ lápẹ́ máa kún á ní yes, go ahead ni, because it's now change. He's solemn in everything he's doing. He's taking it easy. Kò ń jáde, kì í ṣe tó máa ń jáde púpọ̀. Tó bá jáde lẹ́ẹ̀kan, bóyá mo ẹ tó mọ̀, tó dẹ̀ mọ̀ pé is a very good family member to us. So mi sọ pé kí wọ́n má gbọ́rọ̀ sọkọ ẹ lẹ́nu o. Tó bá sì fẹ́ lọ sí party, o lè béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo lè lọ o. Tó bá fẹ́ lọ síbi iṣẹ́ náà, béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo lè lọ síbi iṣẹ́. That's your choice. But for me, there's some things I don't ask my husband. I will just do it. Not I'm doing anything tó bá gbọ́ tí ò ní like. So bẹ́ẹ̀ ni máa parí ọ̀rọ̀ yẹn sí. Kọ́lọ̀ má mú wa, kó dẹ̀ má fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.